Ìfẹ́ àti eré máa ń lọ ní ìfọwọ́sowọ́pọ̀, bẹ́ẹ̀ ni ìpín tuntun nínú ayé òṣèrébìnrin Wùmí Toríọlá èyí tí ó ṣẹ̀ bọ́ sí yìí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ rẹ̀ láìpẹ́ sí òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ Eso Dike. Ẹ jẹ́ kí á lọ sínú àwọn àlàyé ti ìtàn ìtùnú yìí tí ó ti gba ọkàn àwọn olólùfẹ́ àti àwọn olókìkí ẹlẹgbẹ́ rẹ̀ kan. Òṣèré orí ìtàgé Nollywood Yorùbá Wùmí Toríọlá ti rí ìfẹ́ pẹ̀lú òṣèré ẹlẹgbẹ́ Eso Dike láìpẹ́ yìí, tí ìfarakanra wọn sì ti tàn káàkiri lórí ẹ̀rọ ayélujára. Eso Dike ṣe àfihàn àwọn àwòrán tí wọ́n sì ń sọ ìfaramọ́ wọn wà títí ayérayé, èyí tí Wùmí Toríọlá sì jẹ́rìí sí wípé títí ayérayé ni wọ́n máa wà. Wùmí Toríọlá dúpẹ́ lọ́wọ́ ẹlẹgbẹ́ rẹ̀ fún ìwà àìmọ̀tara-ẹni-nìkan rẹ̀, ó sì fojú sọ́nà fún ìrẹ́pọ̀ èyí tí ó dánmọ́rán láàárín wọn. Àwọn ẹlẹgbẹ́ rẹ̀ olókìkí bíi Warri Pikin, Mobímpé, Fẹ́mi Adébáyọ̀, Jamiu Azeez àti àwọn mìíràn ti kí tọkọtaya náà kú oríire ní ọjọ́ ayẹyẹ wọn pẹ̀lú ọ̀rọ̀ ìtùnú. Ìfọwọ́sowọ́pọ̀ yìí wá lẹ́yìn ìgbà tí Wùmí Toríọlá fi ìdí rẹ̀ múlẹ̀ òpin ìgbéyàwó rẹ̀ tẹ́lẹ̀, èyí tí ó pé ọdún 3 péré. Ó fi àrékérekè tọ́ka sí ìpínyà ní fídíò TikTok èyí tí ó sì fi sí orí ẹ̀rọ Instagram rẹ̀ bákan náà, níbi tí ó ti sọ̀rọ̀ nípa ìgbésí dídánìkàntọ́ ọmọ àti gbígbé ìmọ̀ràn rẹ̀ sí àwọn olólùfẹ́ rẹ̀ pẹ̀lú bíbéèrè nípa ọjọ́ ìgbéyàwó ṣáájú gbígba ìgbèrò ìgbéyàwó láti yàgò fún ẹ̀tàn. Wùmí Toríọlá tún pín ìfìwéránṣẹ́ ìwúrí fún àwọn tí ó ní ìbànújẹ́ ọkàn lẹ́yìn ìkọ̀sílẹ̀ rẹ̀. Tọ́ kò ní ju báyìí lọ lórí ètò yìí. Ẹ̀yin olólùfẹ́ Àwẹ̀ró TV, ẹ jẹ́ ká lọ sí comment section láti lọ kọ àti láti kí Wùmí Toríọlá wípé ó kú oríire ìbáṣepọ̀ tuntun èyí tí ó ṣẹ̀ ní yìí pẹ̀lú ẹlẹgbẹ́ rẹ̀. Kí ẹ sì gbàdúrà fún wípé kí ìbáṣepọ̀ náà jẹ́ títí láéláé, kí ó má ṣe sí ọ̀rọ̀ ìkọ̀sílẹ̀ mọ́. Ẹ má gbàgbé àti fún fídíò yìí ní ìka ọwọ́ èyí tí a mọ̀ sí thumbs up like, kí ẹ dẹ̀ lọ comment section láti contribute sí ohun tó ṣẹlẹ̀. Kí ẹ subscribe sí YouTube channel wa, ìyẹn kò ná yín ní ìkankan, kí ẹ dẹ̀ share àwọn fídíò wa sí àwọn olólùfẹ́ yín gbogbo.